Ẹ̀já tún máa kíra wa kú ojúmọ́, ká sì máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ẹ̀já máa kíra wa kú àbọ̀ sórí ètò tí gbogbo ayé ti ń dúró dè, Ìtàn Yorùbá wa náà ni. Ètò kan tó wà fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀. Bá a ṣe ń wọlé, ẹ máa bá wa share ètò yìí, kí ẹ sì máa bá wa tẹ love, ẹ sì máa bá wa comment. A rí i pé láti bí ọjọ́ mélòó kan náà ni a ti ń rí àwọn ìdíwọ́ pẹ́pẹ̀pẹ́ lórí Facebook wa. Eléyìí ò lè má rí bẹ́ẹ̀. Àwa náà mọ àwọn tí à ń bá tayò, tó ṣe wípé gbogbo nǹkan ní ń bẹ ní ìkáwọ́ wọn. Bí wọ́n ṣe ń gbógun ní ilé náà ni wọ́n ń gbógun níta. Ṣùgbọ́n eléyìí ò dí wa lọ́wọ́ pé ká máa sọ òdodo ọ̀rọ̀. Ẹ máa bá wa share ètò bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ máa bá wa share ètò yìí bí ẹ ṣe ń darapọ̀. Ó kéré jù, ẹ share fún èèyàn 20. Ó kéré jù, ẹ share ètò yìí fún èèyàn 20. Kí ariwo wa kó bá lè gún òkè. Torí pé bí a ṣe ń share ètò yìí, tá a dẹ̀ ń pariwo lórí ohun tí à ń ṣe, náà ni àwọn aláṣẹ wa náà ń gbọ́, làwọn ìjọba wa ń gbọ́, làwọn ọba wa ń gbọ́. Bákan náà, ìkànnì Facebook, àwọn náà ò ní fọwọ́ yẹpẹrẹ mú gbogbo ohun tí a bá ń sọ. Wọ́n á rí pé ètò yìí tí gbogbo àwọn èèyàn fi ń share ètò yìí, ọmọdé ń share rẹ̀, àgbà ń share rẹ̀. Wọ́n á mọ̀ yìí pé nǹkan tí ó ṣe pàtàkì ni. Wọ́n á sì jẹ́ kó túbọ̀ rìn ju bí àwa gan ṣe rò pé yóò rìn lọ. Kó ṣe pé gbogbo àwọn tó wà níjọba ni àbáwọn tó jẹ́ aláṣẹ ìlú ni. Wọ́n máa gbọ́ gbàngàn gbàngàn pé ètò yìí, ètò kan ń lọ lọ́wọ́. Tí àwọn ará ilé wọn náà bá gbọ́, ẹ̀yin náà bá wa share fáwọn aláṣẹ àtàwọn tọ́rọ̀ kàn nídìí agbára. À ń kí wa o, kú ojúmọ́ o. Òní tún ni ọjọ́ Ẹtì, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀. Òkúrú kẹ́kẹ́ òpin ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Nígbà tí app yẹn ń dà wá láàmú ni o, àbí flagging, la tún ní ká lo Facebook Direct. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á rí pé Facebook kò ṣe é rotate. Bọ̀rọ̀ gidi lóru ló wà, kò ṣe é lọ ní ìbú. Ìgbà ọgbọ́n àtinúdá pẹ̀lú app míì náà la tún fi support ẹ̀ ká lè rí lò, ká sì lè rí ètò ṣe. Kí wa kú àbọ̀, kí gbogbo ọmọ Yorùbá kú àbọ̀ sórí ètò tó ṣe pé a ti ń dúró dè. Ẹ bá wa share ètò, ẹ bá wa share, ẹ bá wa share kó tó di pé a wọ inú ètò. Ẹ bá wa share, àwa náà ti ń jáwé sóbì rẹ̀ níbí. Ẹ bá wa share dáadáa. Ẹ jẹ́ kó lọ ní ẹ̀jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, kó lọ lẹ́yọ lẹ́yọ. Ẹ bá wa share. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀, ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀. Ẹ share ètò yìí, ẹ share, ẹ share, ẹ share. Kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ọ̀rọ̀ ìlú lélẹ̀, ẹ rí pé tá a bá ń ṣètò ayẹyẹ tí ẹ sọ pé ká share. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Tó ṣe wípé a fẹ́ kí àwọn aláṣẹ ó gbọ́ sí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Tí ò yọ èmi àti ẹ, tí ò yọ wá sílẹ̀ rárá rárá, tí ò yọ wá sílẹ̀. Ìdí tí a fi ń pariwo kí ẹ bá wa share ètò yìí ni. Ẹ bá wa share ètò yìí. Bá wa share. Ẹ bá wa share ká lè bẹ̀rẹ̀ kí gbogbo wọn lè jẹ ìgbádùn rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wà lórí Facebook náà ni ẹ̀ ń wò wá lórí TikTok. Ẹ sì tún padà tún rí wa wò lórí YouTube pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ tún padà rí wa wò lórí YouTube pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àmọ́ ẹ bá wa bó kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹ bá wa bó kó lọ, kó lọ. Torí pé ètò gbogbo ayé náà ni ètò tí à ń ṣe. Ètò gbogbo ọmọ Yorùbá ni. Ètò gbogbo ọmọ Yorùbá náà ni ètò. Laji Abbas ní orúkọ tèmi o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas yín náà ni. Ẹ kú àbọ̀ o. Àkọ́kọ́, Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ikú bàbá yèyé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù. A dúpẹ́ gidi gan ni lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Torí pọ̀pọ̀lọpọ̀ wa a máa pariwo, a máa ṣe àní mọ ohun tí ń lọ lábẹ́nú. Mo rò pé gbogbo wa náà la rí press release tí Aláàfin tí wọ́n fi síta lánàá, tí ikú bàbá yèyé Aláàfin tí wọ́n fi sí ìta lánàá. A dúpẹ́ gidi gan ni. A dúpẹ́ gidi gan fún ìgbésẹ̀ akin tẹ́ ẹ gbé. Ẹ ṣe báwọn bàbá yín ṣe ń ṣe. Àsìkò yìí ṣe ọ̀rọ̀ ìjà láàrin lọ àwọn lọ́balọ́ba, èmi jọ àbí mi ò jọ, tíná ńlá sì ń jó wa, tíná ńlá ń jó wa. Eléyìí ló jẹ́ kí n rántí bàbá wa Aláàfin àná, Lámídì Adéyẹmí Àtàndá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni bàbá gbé, ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà wọn kọ síjọba àpapọ̀, débi pé ńgbà kan ìjọba Buhari tó fẹ́ fúngun mọ́ wọn lórí ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà tí bàbá wa ikú bàbá yèyé Aláàfin gbé ńgbà náà. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ lábẹ́nú, ìgbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní Kwara, tó di páwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú wọlé gómìnà gbogbo ẹ̀. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, wọ́n pe gómìnà ìpínlẹ̀ Kwara, pé Abdulrasaq Abdulrahman, wọ́n pe gómìnà ìpínlẹ̀ Kwara, wọ́n sì bá sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá gómìnà ìpínlẹ̀ Kwara sọ, wọ́n láwọn ṣetán láti ràn án lọ́wọ́ tí gómìnà ìpínlẹ̀ Kwara bá gbà pé ọ̀rọ̀ ààbò ní tó jẹ́ ó lọlé ní tó ṣe ọ́ yìí o, ó ti ṣàwa náà rí nípínlẹ̀ Ọ̀yọ́. Lóòótọ́ àwa náà ò tí ì kápá rẹ̀ tán, ṣùgbọ́n ó sì lọ ọlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Torí pé tẹ́lẹ̀ tí Fúlàní bá sáyàn lọ́gbẹ́ àbí Fúlàní bá pààyàn, wọ́n kàn lọ gbé. Àmọ́ lásìkò bí Fúlàní bá sáyàn lọ́gbẹ́, àwárí lobìnrin wà nǹkan oṣù la fi ń ṣe àáwà wọn kan. Ó ti ṣe wá rí nígbà tó ṣe wá rí lọ́dọ̀ wa, bá a ṣe ṣe, bá a ṣe ṣe, bá a ṣe ṣe ní. Nínú ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún ọ, ìwọ gómìnà Abdulrasaq Abdulrahman, gẹ́gẹ́ bí n tá a gbọ́, ikú bàbá yèyé Aláàfin ní pé tẹ́ ẹ̀ bá gbà, àtẹ́ ẹ̀ bá ní kọ́ o, tẹ́ ẹ̀ bá gbà, ṣé ká pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó múlé gbẹ̀yìn, pàápàá àwa ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a lámọ̀tẹ́kùn tó pọ̀, ṣé ká wáá fi àmọ̀tẹ́kùn ràn yín lọ́wọ́? Aláàfin ló bá gómìnà Abdulrasaq sọ̀rọ̀. Kì í wá ṣe lórí èyí nìkan. A ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó sì lọ́mọ ẹgbẹ́ OPC. Ṣé ká tún bá yín pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ká kó àwọn OPC wá? Torí Àmọ̀tẹ́kùn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní, OPC aládàáni ni wọ́n. OPC ò sì lè wá jà tíjọba ò bá fọwọ́ sí i, torí n tó ṣe wá rí àtúníjó ṣe wá. Iskilu Wákìlù tí ń pa kúkúrú tí ń pa gúngùn nílẹ̀ Ìbàràpá, tí àwọn OPC lọ mú wọn, tí wọ́n lọ mú wọn ò pa o, wọ́n mú lóòyẹ̀. Àmọ́ àwọn ọmọ OPC mẹ́ta tí wọ́n lọ gbáráàlú lẹ̀, tí wọ́n bá wọn mú ọ̀daràn, tí wọ́n ní kí wọ́n mú lọ sí area command ní Èrúwà, wọ́n débẹ̀ tán, wọ́n detain wọn. Oṣù 3 làwọn ọmọ yẹn lò lọ́gbà ẹ̀wọ̀n. Torí náà, tí ṣé ká bá ẹ̀yin níjọba ìpínlẹ̀ Kwara, ṣé ká bá yín pé Ààrẹ Ọ̀nà Kakanfò kókó OPC wá? Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ nù o, sí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrasaq Abdulrahman. Èsì tá a gbọ́ tí gómìnà ìpínlẹ̀ Kwara tó fọ̀, ọmọ àlè òrùn ní jáde lẹ́nu mi. Gbogbo tá a bá ń sọ ọ̀rọ̀ tó ṣe pé ó ní gbòǹgbò bó ṣe rí nu, àwọn ò ní fi kún, a ò sì ní yọ kúrò. Èsì tí gómìnà ìpínlẹ̀ Kwara fọ̀ ní wípé kò need Àwọn ti lọ sí Òdògbó nìbàdàn. Ṣe mọ̀ pé Òdògbó nìbàdàn ní second mechanized, Kaduna ní first mechanized wà. Àwọn ti wá sí Òdògbó nìbàdàn, wọ́n bá wọn kó sójà wá láti wá dáàbò bo àwọn èèyàn Ìgbàjà ní Ìgbàjà Rèsé, ní Òkè Ọdẹ, ní gbogbo àwọn sàárẹ̀, ní gbogbo àwọn ibi tọ́rọ̀ kàn nílẹ̀ Ìgbómìnà àti ní ìpínlẹ̀ Kwara South, Kwara South. Wọ́n láyà àwọn wá sí Ìbàdàn wàá kó àwọn sójà. Eléyìí ti wáyé ṣáájú kí ọ̀rọ̀ press release tá a rí lánàá tí ikú bàbá yèyé tí wọ́n fi síta. A dúpẹ́ lọ́wọ́ Aláàfin gidi gan ni, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, torí pé òṣùkà ńlá ọ̀rẹ́ ru àgbà ntẹ́ ẹ dé bánú, ntẹ́ ẹ dé bánú orí ibi tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tàná fi ilẹ̀ sínú orí ẹ̀ náà lẹ́yìn náà ti gbé wọn. Tá a bá wò ó, eléyìí ń lọ táwa ò mọ̀, eléyìí ń lọ táwa ò mọ̀ pé Aláàfin ti gbégbèsè, wọ́n pe gómìnà ìpínlẹ̀ Kwara, torí wípé nínú ìṣèjọba ìpínlẹ̀ Kwara yàtọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibi tí wọ́n pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, àwa mẹ́ta tá a bá wọn pàtà, tá a bá wọn pààlà, tá a wà ní South West ní. Ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi tí ọṣẹ ti ń ṣe wájú báyìí, North Central ni wọ́n pín wọn sí. Àárín gbùngbùn àríwá ni wọ́n pín wọn sí. Niger ń bẹ́ńbẹ́, Benue bẹ́ńbẹ́, ṣé Makurdi ò sí ń bẹ̀? Benue náà, àwọn Benue náà mọ̀ ní Makurdi. Kí ló kọ ẹ̀? Jos ń bẹ́ńbẹ́, rà pé ṣé Nasarawa náà ń bẹ́ńbẹ́? Àwọn North Central, Plateau, Nasarawa, Makurdi, àwọn ní Benue State, Niger, Kogi àti kí lorúkọ ẹ̀, àti Kwara. Báwọn yẹn náà ni wọ́n pín síbẹ̀ yẹn. Now wọ́n wá ń pa wá ní ìpakúpa, àwọn ọmọ ìyá wa ni wọ́n ń pa. Ṣùgbọ́n ká sọ reality, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Tẹ́ ẹ bá wo agbègbè tí emir kan ti ní kó lórí ọ̀dọ́ tí ti ń dúnkokò mọ́ olórí ọ̀dọ́, ẹ rí i pé mùsùlùmí lọ lórí ọ̀dọ́ tó dìde tó lóun ọ̀fà àwọn Fúlàní máa pé káwọn Fúlàní ó fìlú lẹ̀, mùsùlùmí ni. Tẹ́ bá wo population àwọn tí wọ́n pa, mùsùlùmí ni wọ́n ní Kwara. Àní nílùú Ìlọrin, wọ́n ń gbé èèyàn, wọ́n ń gbé èèyàn, wọ́n ń gbé àwọn èèyàn. Àwọn tí wọ́n sì ń gbé nílùú Ìlọrin fúnra wọn náà, mùsùlùmí ni wọ́n. Èmi èé wà bias lórí ọ̀rọ̀ àwọn kan tí wọn ò kàn mọ tí wọ́n ń ṣe tán, kàn fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà alẹ́ tí kan bá ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ àwọn Fúlàní láti ilẹ̀ ni. Àwọn baba ńlá ti wá jà ní ogun Kírìjì. Abbas tí mò ń jẹ́, bàbá tó bí bàbá mi ní jẹ́ Abbas. Bàbá mi sì láwọn gbọ́ ìtàn ogun Kírìjì lẹ́nu bàbá àwọn. Bàbá mi kú ní ọdún 2010 at age of 100 years. Bàbá rẹ̀ lọ ogun Kírìjì. Bàbá bàbá rẹ̀ ó jà nínú ogun Òṣogbo. Gbogbo àwọn wọ̀nyí mùsùlùmí ni wọ́n. Ọ̀ṣúndínà bàbá Páńpá mùsùlùmí ni. Babalọ́lá ọmọ Ògbórí Ẹ̀fọ̀n ó wé láwàní ja ogun Èkìtì parapọ̀ ni, mùsùlùmí ni. Ààrẹ Látòòsà Ìbàdàn, Muhammadu Ọbádòkè Látòòsà, ó ní mùsùlùmí àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ olórí nìbàdàn. Ó jẹ́ ní ọdún 1871 kóun náà tó wáá kú ní ọdún 1885, ọlọ́dún 14 lórí ẹ̀. Mùsùlùmí ni, mùsùlùmí làárẹ̀ Látòòsà, mùsùlùmí ni. Nínú ọdún 14 tó lò lórí àpèrè, 8 ń bẹ ojú ogun ló ti lò ní Kírìjì.
Ojú ogun ní Kírìjì ló ti lò. Mùsùlùmí láàrẹ Látòsà tí ó gba àwọn ilé tí ń fèsì àwọn Fúlàní. Sẹ́ríkì iná kojú olóyè ara àwọn ọmọlẹ́yìn Ìbà Olúyọ̀lé ni, mùsùlùmí ni. Lára àwọn tí wọ́n jọ tẹ̀lé Ìbàdàn tòní, mùsùlùmí ni, tó sì ń fèsì àwọn Fúlàní. Nínú àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ jẹ́ ìmáàmù Ìbàdàn ní ọdún 1940. Ọmọ ọmọ rẹ̀ jẹ́ ìmáàmù Ìbàdàn ní ọdún 1940. Iná kojú kan náà, ilé Mọ́yẹ̀, ilé iná kojú, ilé àwọn Abíọ́lá, former governor wa, ilé Ẹfúnṣetá Aníwúrà, gbogbo wọn jọ wà lójú kan náà ni. Lọ́wọ́ èyí tá a bá gbanú agboolé, àdélé Olúyẹdùn, àbọ̀ sílé Lábọ́sìndé, àbọ̀ sílé Ọ̀dẹ́rìn lọ. Nísàlẹ̀ ilé àwọn Mọ́yẹ̀ iná kojú, ìsàlẹ̀ rẹ̀ ilé Orówùsì wà kò bọ́mọ jẹ́. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni Ìbàdàn ìgbà náà àtàwọn ìlú míì, Islam ti ń bẹ ńlẹ̀ Yorùbá tí ò mú wàhálà lọ́wọ́, àfìgbà tí Fúlàní àjẹ́ńdà dìde láti fi wá kojú ilẹ̀ Yorùbá. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ lọ wo list orúkọ àwọn èèyàn, àwọn tó jẹ́ ẹ̀ṣọ́, àwọn ọdẹ tí wọ́n pa ní Òkè Ọdẹ, mùsùlùmí lọ́pọ̀ jù nínú wọn. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Fúlàní ọ̀bẹ nìkankan náà, bí wọ́n ṣe ń pa mùsùlùmí ni wọ́n ń pa Christian, ni wọ́n ń pa olórìṣà. Mo rí Donald Trump, president America, ó release nǹkan kan èyí tó pé ibi tí ó dàrú láyé ni wọ́n ń wá, kí Nàìjíríà máa dàrú ni wọ́n ń fẹ́. Àwọn wòye bí àwọn bí wọ́n ṣe ń pa àwọn Christian Nàìjíríà, àwọn wo wọ́n ń pa jù? Ìjà tí ń bẹ Nàìjíríà, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ àwọn olóṣèlú, ọ̀rọ̀ àwọn olówó alágbára wa tí wọ́n ń wa kùsà ni. Àwọn nǹkan àlùmọ́ọ́nì bíi mẹ́ta ń ló wà lókè ọdẹ tó ṣe pàtàkì. Nígbà wọ́n bá flush àwọn èèyàn out tán, ẹ̀ẹ́dì wọn wọ́n kó àwọn èèyàn wọn lọ. Ìdí inú tọ́pọ̀lọpọ̀ àwọn ọba tí wọ́n ń jẹ̀jẹ̀kújẹ, tí wọ́n ti mọ̀ pé nǹkan báyìí ń bẹ ń bẹ̀, à tá a bá láwọn èèyàn kú ń bẹ́ àlè ríṣẹ́ ṣe. Ìdí inú tọ́pọ̀lọpọ̀ àwọn ọba òfin ní sọ̀rọ̀. Àwọn ọba tẹ́ ẹ bá ní tí wọ́n ń dìde, tí wọ́n ń sọ̀rọ̀ níbi tí ìyà ti ń jẹ wá, tí wọ́n ń dìde, tí wọ́n ń sọ̀rọ̀ akin, àwọn ọba tí wọn ò jẹ̀jẹ̀kújẹ ni. Àìmọye ọba tó ń wa kùsà sóò ní ó sọ̀rọ̀. Bí ìwé rẹ̀ bá dọ́dọ̀ ààrẹ, ààrẹ ọkàn wọ́n báyìí lè gbà mí dìdìrín lélẹ́yìí ni ṣé lè rò bá a gọ̀ ni fáìlì rẹ̀ tiẹ̀ náà kọ́ yìí. I'm telling you a lot of things. Mo máa ń sọ pé ṣé gbogbo ohun tá a mọ̀ la gbọ́dọ̀ sọ? Ṣé gbogbo ohun tá a mọ̀ la gbọ́dọ̀ sọ? A gbọ́dọ̀ sọ gbogbo ohun tá a mọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ni tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ Fúlàní àjẹ́ndà ni. Ṣé àgbàgbé fídíò kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìta ṣètò lé lórí ìtẹ́ ní Buhari ò ní interest inú pé bóyá àti ẹ̀sìnpọ̀ ààrẹ á ṣe gbogbo ẹ̀. Wọ́n ní táwọn fi tan Buhari wá pé àwọn lájẹ̀ńdà àwọn, àmọ́ àjẹ́ńdà àwọn yìí kò lè ṣiṣẹ́ àyàfi tá a bá rí ẹnìkan tá a lò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣẹlẹ̀ lómi, ó pè mí, àwọn fẹ́ẹ́ dá kinní kan lẹ̀, ààrẹ Lájí Abbas wà, èmi ìṣẹ́gbẹ́, ṣùgbọ́n ẹgbẹ́ tó bá dáa ń bá yín polongo ẹ̀. Ẹ̀ lè rí mi nínú ẹgbẹ́, ẹ̀ lè rí mi torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ táwọn èèyàn wá ń dálẹ̀ torí tí wọ́n fẹ́ jẹ ni, torí tí wọ́n fẹ́ jẹ wọ́n fi ń dẹ́gbẹ́ lẹ̀. Mélòó nú àwọn tó ń dá ẹgbẹ́ lẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ni wọ́n sì ní bẹ̀rù Ọlọ́run? Mélòó làwọn tó ń dá ẹgbẹ́ lẹ̀ ní wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n sì ní bẹ̀rù Ọlọ́run? Owó, owó, owó. Gbogbo Yorùbá Nation tá a ṣe lọ kí lọ́fọ̀ kì í sọ̀rọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rí orí owó tí ìran rẹ̀ ò rí rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò wá nítumọ̀. Eléyìí ó gbé fídíò ní tí ò ní tún gbẹ̀ bá gbọ́ yọ pariwo yọ ranjú fóò nígbà bá kí ni gbogbo tí ń wí látàárọ̀ báyìí. Wọ́n jókòó lórí social media fún wákàtí 3, wákàtí 5, ẹ̀ níṣẹ́ ni, ẹ̀ níṣẹ́ ni. Nígbà Yorùbá Nation wá lọ, wọ́n sọ̀rọ̀ àwọn di fraka, wọ́n bẹ̀rẹ̀ rádaràda, ẹnìkan kan ò jọ wọ́n lójú.
Ṣùgbọ́n alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àtúbọ̀tán alábòsí ò ní dáa nígbẹ̀yìn. Bí digbí ńlá wà bẹ́ẹ̀ ṣe wọ jáde náà lẹ́ẹ̀ṣẹ̀ wọlé ìwé àti ìbátan pọ̀n. Níbo gbogbo yín wà? Tí Yorùbá Nation ló gbà wá jáde? Ṣebí 15 years anniversary la fẹ́ ṣe tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá. Níbo lẹ wà nígbà tán kú lọ? Tẹ́nìkan kò sọ̀tàn mọ́, tá à ń gbàgbé tán wá lọ. Àfẹsẹ̀ wọn ó dà pé ti reconnect. Kí ló dé tó jẹ́ pé àwa Yorùbá yìí náà ni? Ẹ wá já wò, kí ló dé tẹ́lẹ̀ yìí ń ṣe báyìí? Mò ń bọ̀. Àwa Yorùbá yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa wọ́n ń ya alábọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀ wa wọ́n ń ya alábọ̀dé fún wa, ènìyàn fi ń jẹ wá. Now, lórí ibi tá a ti wá bẹ̀rẹ̀, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, wọ́n wá pe ìjọba ìpínlẹ̀ Kwara. Pẹ̀tọ́ ibi tí ìyà ti ń jẹ wá ilẹ̀ Yorùbá ni, èmi sì lọ́ba Yorùbá o. Àwọn ọmọ mi ló wà ń bẹ̀. Gbogbo àwọn tó wà ní Kwara, pàápàá lágbègbè yẹn, wọ́n tẹ mọ́ ìgbàjà ìrìnsẹ̀ ni wọ́n ó túra wọn kan Ọ̀yọ́ tẹ èdè Jẹ́bà. Wọ́n lè pín local government tí wọ́n pín wọn mọ́ Kwara, bí wọ́n ṣe pín àwọn Èkìtì local government náà mọ́ Kwara, tó ṣe pé Èkìtì ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ mọ̀ pé dialect wọn yàtọ̀, wọn ò sọ Ìgbómìnà, Èkìtì ni wọ́n ń sọ pé Èkìtì làwọn eléyìí, àmọ́ Kwara ni wọ́n pín wọn mọ́. Tí yàbá wá ń jẹ àwọn èèyàn, Ọlọ́run ní jẹ́yà ọjà àwọn èèyàn wa tí ń bẹ ní Èkìtì local government ní Kwara, dandan ni kí àwọn ọba ilẹ̀ Èkìtì ó dìde kí wọ́n gbọ́rọ̀ wọn rò. Dandan ni kí ikú bàbá yèyé ó dìde kó gbọ́rọ̀ wọn rò. Dandan ni kí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ó dìde kó gbọ́rọ̀ wọn rò. Dandan ni kí Aláké ó dìde, kí gbogbo balẹ̀ Yorùbá ó dìde. Ṣùgbọ́n àìkọ́wọ́rìn ejò tí ń jẹ́ yóò jejò ó pọ̀ fún wa. Àìkọ́wọ́rìn ejò tí ń jẹ́ yóò jejò. Sáwọn tó wà lórí Facebook ń rí mi gbọ́, torí mi ò bẹ́ kínní tó kọ́ ìgbé kínní tó ti hang, ó ń lọ, ó ń lọ, torí àwọn ọ̀tá máa ń kọlu, àwọn ọ̀tá máa ń kọ́ ìgbẹ́ tó ti kọlu page, torí pa kàn rí pé ó dúró lójú kan ni. Eléyìí, àìkọ́wọ́rìn ejò ń jẹ́ yóò jejò. Ikú bàbá yèyé Aláàfin wọn wá ní tẹ́ ẹ̀ bá ní kọ̀ o, ṣé ká pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kódà kó jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ọ́ tí wọ́n tẹ́ wà lọ́yọ̀ọ́, ṣé ká kó wọn wá kí wọ́n wá ràn yín lọ́wọ́ láti wá dáàbò bo àwọn èèyàn wa, àti pé a tó pe àwọn OPC kí wọ́n wá kún yín lọ́wọ́. A pa àwọn OPC pé wọ́n wá kún yín lọ́wọ́ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn láti dáàbò bo àwọn èèyàn, kí wọ́n sì lé àwọn apààyàn. Gómìnà ìpínlẹ̀ Kwara kọ̀ pẹ̀lú èsì pé àwọn ti lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ táwọn ní ni wípé àwọn ti pe iléeṣẹ́ ológun, ọ̀wọ́ kejì iléeṣẹ́ ológun second mechanized tó wà ní Ìbàdàn lódògbó, wọ́n sì láwọn ó kó àwọn ọmọ ogun wá fáwọn. Àkọ́kọ́, gómìnà Abdulrasaq Abdulrahman ìpínlẹ̀ Kwara kò ní í gba Àmọ̀tẹ́kùn, gbogbo alámọ̀ àfẹnití ọ̀bá mọ̀, kò sì ní í gba OPC. OPC wà nípínlẹ̀ Kwara dáadáa, OPC wà ní Ìlọrin gan, láwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ OPC, wọ́n bẹ́ ń lọrin, wọ́n bẹ́ ń pínlẹ̀ Kwara dáadáa. Ìdí tí wọ́n fi ní gba Àmọ̀tẹ́kùn, ṣe mọ̀ pé àwa South West la ní Àmọ̀tẹ́kùn, wọn ò sì fẹ́ bàjẹ́ lọ́dọ̀ àwọn Fúlàní yòókù lókè ọya pé Àmọ̀tẹ́kùn tí wọ́n ń ṣe ní South West o, ìpínlẹ̀ Kwara náà ti ń ṣe o. Ṣe mọ̀ pé wọn ò fẹ́ kí ìpínlẹ̀ Kwara ó bọ́. Ibi tí mo ti lọ ni mo fẹ́ join rẹ̀ papọ̀. Wọn ò fẹ́ kí ìpínlẹ̀ Kwara ó bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe mọ̀ pé ọ̀rọ̀ pé àwọn OPC fẹ́ gba ìpínlẹ̀ Kwara, pàápàá Ìlọrin, ìní wọ́n fi gbé Buhari wá. Agenda àwọn tó gbé Buhari wá, wọ́n ní àwọn l'agenda àtàwọn.
Ṣùgbọ́n kí làwọn lè ṣe tí ó gbé Buhari ò fẹ́ràn òṣèlú? Kí làwọn wá lè ṣe táwọn ò fi lè gbé Buhari wọlé? Ní pé káwọn sọ fún yín pé tó àwọn Yorùbá fẹ́ gba Ìlọrin lọ́wọ́ àwọn Fúlàní. Buhari èsì fọ̀rọ̀ Fúlàní ṣeré, bẹ́yìn ṣe ń fọ̀rọ̀ Yorùbá ṣeré o, tó ṣe pé torí ìkùsà, torí màálù tẹ́ ń kó fún wọn àti màálù tẹ́ ń fún yín àtowó, ẹ̀ ń pa àwọn ọmọ ìyá yín ni. Ìdí táwọn fi gbé Buhari wá nù láti lè wá gbógun ti Yorùbá lórí kí á má bàa gba Ìlọrin. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dà yín rú. Irú ẹ̀ náà ni àwọn àáfàá Ajára Búkà náà fi wá jáde ńgbà náà. Gbogbo wọn náà wọ́n fún lówó lábẹ́nú, àmọ́ ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò kí gbogbo wọn wá pàfowó ọ̀hún ṣe làwọn náà wá bẹ̀rẹ̀ wá sí irọ́. Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá sásìrí ọ̀pàpà wàá tú, sásìrí ọ̀pàpà wàá tú. Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá, àfọ̀níwáàsí Àjàrà Búkà, Sẹ́ríkì onírọ́, Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá ńgbà náà. Wọn ò lè gbà kó OPC ó wá, torí tó OPC bá fi lè wá, tí Ààrẹ Ọ̀nà Kakanfò àti àwọn OPC bá fi lè ṣe àṣeyọrí, ìjẹ́ ní era OPC ní o, gbogbo ogun tó OPC bá pín sí dẹ́ fi lè ṣe àṣeyọrí ń bẹ̀, wọ́n mọ̀ yìí pé OPC ọmọ ní grand, wọ́n ti ń gé ní grand yìí lọ́nu, wọn ò ní gbà kó OPC ó wá. Ìdínú tí gómìnà AbdulRazaq AbdulRahman tó fi turn down option méjèèjì tí ikú bàbá yìí Aláàfin Ọ̀yọ́ fún un ìpè ṣé kí a bá yín kó àwọn Àmọ̀tẹ́kùn wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, agbára yín ò gbé kínní, tàbí ká tó kó àwọn OPC mọ́ wọn. Àwọn OPC lè wọnú igbó, aláwọn fìjìláńtẹ́ dáadáa tí wọ́n lè wọnú igbó, gbèsè ká bá yín kó wọn wá. Ìdínú tí Aláàfin fi pè wọ́n. Ṣùgbọ́n tí gómìnà wa sọ ni pé àwọn ti lọ sí Òdògbó. Ìbéèrè táwa béèrè ni pé lódògbó, àwọn sójà wo wọ́n fẹ́ kó fún wọn látòdògbó? Ẹ mọ́ tí wàá já kọ̀ǹdẹ́mù ọ̀rọ̀ sójà ní Ìlọrin fúnra rẹ̀. Sóbì Barrack ń bẹ ńbẹ̀, Sóbì Barrack ń bẹ ńbẹ̀. Ó ṣeé ṣe kọ́mọ ogun tí ń bẹ ní Sóbì Barrack ó mọ̀ tó, ó sì ṣeé ṣe kó tó, ṣùgbọ́n torí pé ọ̀wọ́ kejì iléeṣẹ́ ológun tó ju Sóbì Barrack lọ ní Bárẹ́kẹ́ Ìbàdàn, iléeṣẹ́ ológun Ìbàdàn. Ó sì ṣeé ṣe pé allegation tí wọ́n fi ń kànjọba pé tó àwọn tẹ́ ẹ kó wá, Fúlàní làwọn ológun tẹ́ ẹ kó wá tẹ́lẹ̀, àwọn tẹ́ ẹ kó wá wọn ò ṣiṣẹ́, wọ́n tó ń kún àwọn Miyetti Allah àwọn Fúlàní lọ́wọ́ ni, táwọn ò sì fẹ́ wọn mọ́ lórí ilẹ̀ àwọn. Àbírò orílẹ̀-èdè wo la wà ẹ́? Àwọn onílùú làwọn ò fẹ́ yẹn, ẹ padà sílùú yín. Bíjọba ṣe ń fún wọn lá location, lẹ́yìn náà ń gba location, ẹ jẹ́ tí yín ó tó yín gbé náà. Wọ́n fẹ̀sùn pẹ́ ń pa àwọn èèyàn, gbogbo ayé lọ́wọ́ á rí báyìí. Bóyá kí wọ́n bá wálé fún wọn láwọn ológun tí èsè Fúlàní tó jẹ́ Yorùbá, bóyá ló jẹ́ wọ́n wá wá sí Òdògbó àti ìlú sọ̀rọ̀. Tí ológun bá ṣe àṣeyọrí tó múnádóko, èmi ò rò yí pé ó yẹ kí ìjọba kó wá ṣe kí ni o, kó láti gbé àwa sí kínní àbí tí àṣeyọrí wọn bá múnádóko ni Aláàfin kú bàbá yè yóò ní ẹsẹ̀ mọ́ wá pè wọ́n pé tó ṣé ká báyìí kámọ̀tẹ́kùn àti OPC wá. Àǹkárá mo wọ̀, ẹ̀yin ológun, kẹ́ mọ́ rò pé camouflage mo wọ̀. Ẹ mọ́ kì í sílẹ̀ àsọ pé ó ti fi camouflage wa, ó ti fi rán kínní, ẹ má gbàgbẹ́ mú mi o. Ìsìlẹ̀ ó ti fi camouflage wa rán bùbá, ó tó ṣiṣẹ́ sí i. Àǹkárá ni o, orí bẹ́ẹ̀ lójú kámẹ́rà ni o, torí TikTok mo ṣe mọ̀ títí Facebook tiẹ̀ ṣe díẹ̀, torí TikTok yìí ló lágbára àfi bíi kámò. Aláàfin ti gbégbèsè, ikú bàbá yèyé ti gbégbèsè, wọ́n pe gómìnà AbdulRazaq AbdulRahman. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀, òfin ìlú ó fààyè gba kẹ́nì kọ̀ọ̀kan ó di pé nínú ilé rẹ kò ní ọdẹ. Òfin ìlú ó fààyè gba ládùúgbò kẹ́ ẹ lọ́dẹ. Òfin ìlú gbà ìgbà ní community tí wàhálà bá ń ṣẹlẹ̀ kẹ́ ẹ dáàbò bo ara yín. Gbogbo ẹ̀yin èèyàn gómìnà, Àtẹ̀yìn èèyàn rèṣe, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin olówó, ẹ̀yin ìkàn olóṣèlú, ńbo lẹ wà? Ńbo lẹ wà tí wọ́n fi ń pa àwọn èèyàn yín nípakúpa? Wọ́n wá ń gbàbọn lọ́wọ́ àwọn ọdẹ wa, àwọn fẹ́ lọ bá wọn sáfíìsì ìbọn, wọ́n fẹ́ lọ bá àwọn ọdẹ wa sáfíìsì. Tí wọ́n bá lọ sáfíìsì, kò sí mìtẹ́ kò fún wọn kí wọ́n tó sáfíìsì yún dé. So gbogbo ìbọn tó pọ̀ náà, wọ́n lọ sáfíìsì lẹ́ẹ̀kan náà. Wọ́n fẹ́ lóru sísítẹ́ẹ̀mù nílẹ̀ Ìbàràpá. Àṣírí bẹ́ẹ̀ mo sọ fún yín yẹn. Ìní tí ìjọba bá fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ìjọba ò ní tọpinpin gidi gan. Ó ti padà dé, wọ́n ń dà wá láàmú gan lórí Facebook. Ẹ rí i pé ẹ máa bá wa comment, ẹ share ètò yìí, ó kéré jù, ẹ bá wa share fún èèyàn 20, ó kéré jù. Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń wò abẹ̀yìn ni ẹ máa bá wa share, torí a fẹ́ kó débi tó dé. Ní ilẹ̀ Ìbàràpá, irú ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ lásìkò táwọn Fúlàní ń dá àwọn èèyàn wa láàmú gan. Wọ́n wá pe àwọn tó jẹ́ àwọn ọdẹ Ìbàràpá, ẹ àwọn ìbọn yín, ẹ kó wá káwọn lọ sáfíìsì ẹ̀. Tó wá jẹ́ olórí wọn, ó pick ara àwọn ọmọlẹ́yìn Ìgbòho Sani Ọ̀rànmíyàn ti wà ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnì yìí pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́. Màá lọ sílẹ̀ Ìbàràpá. Ó wá pick sẹ́ni nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá o, nǹkan ṣe wá o, nǹkan ṣe wá o. Ojú tẹ́ fi wo interview, etí tẹ́ fi gbọ́ kò ní í di. Á rí nǹkan lẹ́ni wá pick wípé ká kó bọn wá wá, ẹ fẹ́ bá wa sáfíìsì ẹ̀. Láíláí, wọn ò kó bọn lẹ̀. Ìjọ tí wọ́n ní wọn kó bọn wá, iná wọn wá attack ilẹ̀ Ìbàràpá, àwọn yẹn síná fún wọn padà ni. Bí wọn bá ṣe gbàbọn lọ́nu, wọn bá pa gbogbo àwọn, torí wọ́n ti kọ́kọ́ ń pa àwọn èèkàn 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 akọni ọdẹ. Ìgbòho fúnra ara rẹ̀ lọ́wọ́ á pè wá gan lórí Facebook pé wá lọ́ọ́ dibẹ̀ múṣe bádùúgbò rẹ ni wọ́n jọ mọ́ra lẹ́kọ̀ọ́. Èlò wá gbé express tó ní lẹ́kọ̀ọ́ pé wèrè la fi ń wo wèrè, torí wèrè ló lè gbé kò tó ọ̀bà sán lórí o ò lè gbé kò níbi tí dírẹ́fà tí ó ti máa pè daddy, tí ó sì máa bọ́ daddy ṣèṣe pé orí ẹ̀ ń síwín sá nígbò yóò tún mọ pẹ̀lú respect lárí Èkó máa fi bú yẹn. Daddy, ẹ̀jọ̀ ẹ̀yà ara yín ń brain sa o. Ìní òjò wọn succeed nílẹ̀ Ìbàràpá ńgbà yẹn, ní gbogbo ayé tẹ̀wọ́ Ìgàngán ni wọ́n igbó ọ̀rà ní òjò wọn succeed. Síbẹ̀ náà, kí àlàáfíà tá à ń lò ní gbogbo àgbègbè ká tó rí lónìí, ẹ̀ mọ tójú wáyé, ẹ̀ mọ iye ẹ̀mí tó bọ́ sí, ẹ̀ mọ iye ọgbẹ́ tí ò lè jiná mọ́ láyé táwọn Fúlàní ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn wa ní Ìbàràpá, wọ́n dúró láti Ìgàngán lọ, wọ́n dúró pé àwọn ó sọ fún yín pé ilẹ̀ Yorùbá lánàá, ilẹ̀ Yorùbá ni lónìí, ilẹ̀ Yorùbá ni lọ́la, ilẹ̀ Yorùbá ni. Wọ́n dúró digbí. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, àwọn akọni tí wọ́n dìde, tí wọ́n ràn wọ́n lọ́wọ́ káàkiri tìbútòrò. Ṣé sánmọ̀ torí ẹ̀ wá ya ilẹ̀ torí ẹ̀ lù? Ṣèjọba àpapọ̀ ti wá ní ẹ̀yìn Ìgàngán kú ń bẹ́ẹ̀ káwọn Fúlàní wa máa lo bẹ̀? Tá a bá dìde sọ̀rọ̀ ara wa, wèrè la fi ń wo wèrè. Ibi tí orin wèrè la ti ń wo wèrè tó ti wúlò ní, kì í ṣe ibi tí wọ́n ti ń gbadé Olúbàdàn, wọ́n ti ń kọrú orin bẹ́ẹ̀. Níbi tí wèrè bá ti ń gbé wèrè wá, kí wọ́n náà gbé wèrè padà fún ni. Ẹni tó gbà ìyàwó rẹ̀ ọwọ́ àrè lójú bá gbà yà ẹsẹ̀ pé mi ò tọ̀ pé wọ́n bá dà ààrẹ mẹ́wàá máa ń ṣẹlẹ̀, wọ́n gbà ìyàwó Táyé Kọ́rẹ́sì ni gbàyàwó bò ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ lọ́kọ́ ń ṣe, ẹgbẹ́ òṣèlú ọ̀sọ̀ níyàwó ń ṣe, bí ẹ ṣe gbà ní ayanu ẹ ní ọwọ́ ara ẹ̀ tó gbàyàwó rẹ̀ lórí rẹ̀ bá tan náà lẹ̀ kò mú gbò. Network bí network wa ni o, bí wọ́n flag wa ni o, Starlink lakún lò, àmọ́ tó tún ń ṣẹlẹ̀ ẹjọ́ mẹ́ta yìí báwọn ní flag ni, torí wọn ò ti pọ̀. Àwọn kan ń bẹ, èmi mọ̀ pé àwọn ò wà níbí, àwọn ọba alábọ̀dé tí wọ́n sì láwọn blogger tí wọ́n sanwó fún wọn, kò wọ́n wà, wọ́n ti káwọn èèyàn wọn wá pé kí wọ́n má bàa dé á sì rètò ìṣe. Irú ẹ̀ ni ọba ṣe wá nílẹ̀ Ìbàràpá tí wọ́n bá pa àwọn èèyàn wa dànù rẹ́kẹrẹ́kẹ́ pẹ̀kọ́ lòun tó kó wa yọ. Irú ẹ̀ wọ́n wá ṣe fún wa ní Òkè Ọdẹ ọjọ́ tí wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ wa.
Pé àwọn fẹ́ lọ sáfíìsì ẹ̀, ọjọ́ náà ni wọ́n kọlù ìlú Òkè Ọdẹ tí wọ́n sì pa àwọn èèyàn lọ. A fẹ́ rí àbọ̀ wádìí àwọn DSS ní o, àwọn ológun tí wọ́n kó lọ ní o, àwọn ọlọ́pàá ìlú, agbára àwọn ọlọ́pàá ọ̀ka gẹ́gẹ́ bí aya Àsọ̀lá ṣe wí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ kí lorúkọ ẹ̀, àwọn ọlọ́pàá tó ń bẹ ń lù, kí làwọn náà mọ̀? Ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kì í sọ kálímọ̀ kan lórí ọ̀rọ̀ yìí báyìí, kì í sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ ibi tí wọ́n ti pa Yorùbá ń pakúpa. Iléeṣẹ́ ààrẹ ò sọ̀rọ̀ kankan, iléeṣẹ́ ààrẹ ọ̀ràn èèyàn wá Yorùbá lọ́kàn, àwa ń di òru sáà ń róró jẹ. Kíkanlẹ̀ ọsàn kíkanlẹ̀ ń fún wa mu. Ìbájọ́sàn pàpàǹdodo ẹgẹ ẹ̀fí lé wa lọ, ẹkú mọ̀pọ̀ ọmọdé ni wá. Á ọ̀sán yìí kan ká má bàa lè dé díẹ̀ mọ́, kó lè jẹ́ tiyín nìkan. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí kàn yín. Ṣé àwọn èèyàn wa tí wọ́n pa ní Òkè Ọdẹ àti ní agbègbè Kogi wọ Ẹ̀gbẹ́ nípínlẹ̀ Kwara nílẹ̀ Ìgbómìnà, ṣé wọ́n kàn kú gbé bẹ́ẹ̀ náà ni? Wọ́n kú gbé bẹ́ẹ̀. Àwọn forest guard ta ní ká dá lẹ́dà, àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun, iṣẹ́ ọlọ́pàá làwọn ń dá sí. Ṣé ń ta kí lọ́kàn Àmọ̀tẹ́kùn pẹ̀lú pé ẹnìkan jalè, ẹnìkan ṣe kinní kan? Ṣé ń tá a dá Àmọ̀tẹ́kùn lẹ̀ fún nù? Ọ̀rọ̀ àwọn Fúlàní agbébọn la torí ẹ̀ dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Ẹ jáde wá, kí la torí ẹ̀, kí lọ́kàn Àmọ̀tẹ́kùn? Àmọ̀tẹ́kùn wa ń kó àáké lọ́wọ́, wọ́n ń yìnbọn paráàlú, wọ́n ń yìnbọn paráàlú, wọ́n sì tó ń ṣe kí ni o, wọ́n tó ń sá wọn láàké, wọ́n ń gún wọn lọ́bẹ. Wọn ò parọ́, àwọn Àmọ̀tẹ́kùn kó àáké àtọ̀bẹ lọ́wọ́. Tẹ́ bá wá nírọ́ ni, ẹ jáde wá takò mí, ká wá bá yín bẹ̀rẹ̀ sí ní fi fídíò ta. Àmọ̀tẹ́kùn máa ń wọ mask gẹ́gẹ́ bí ẹ ṣe ròyìn lóòótọ́. Kí ló kan Àmọ̀tẹ́kùn pẹ̀lú ọlọ́pàá ń bẹ nílùú inú igbó táwọn ọlọ́pàá láwọn ò lè dé, tí kò sí police post ọlọ́pàá ń bẹ, kò sí police station ọlọ́pàá ń bẹ, ibẹ̀ la ní kámọ̀tẹ́kùn ọlọ. Èyí tá a torí ẹ̀ gbá Àmọ̀tẹ́kùn kalẹ̀ ńlẹ̀ Yorùbá torí àwọn Fúlàní darandaran tí ń pa wá ni. Wọ́n jalè, wọ́n ṣe gbá kan, ọ̀rọ̀ ọlọ́pàá ni. Ẹ wá ẹ waste ẹ̀mí àwọn èèyàn, ẹ waste ẹ̀mí wọn. Ẹ wọ́n gbàbọn lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Kí làwọn Àmọ̀tẹ́kùn ń ṣe tí wọ́n fi ń gbàbọn lọ́wọ́ wọn? Ta ló give order pé káwọn Àmọ̀tẹ́kùn ó padà lọ kí wọ́n lọ pààyàn lágbègbè Ìpẹ̀tùmọdù? Ta ló give order? Ṣé bọ́lọ́pàá ṣe ń engage nìyẹn láàrin ìlú? Tó bá ṣe pé àwọn ọlọ́pàá ló ṣe léyìí, gbogbo ẹ̀yin agbẹjọ́rò, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ẹ̀ ti bọ́ ta, torí pé ẹ mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tẹ́ gbà. Ta ló give order táwọn tí wọ́n fi lọ láàrin ìlú, tí wọ́n fi ń yìnbọn tó tó bá wọn, tí wọ́n tó ń pa àwọn èèyàn, tí wọ́n tó ń gún wọn, táwọn aráàlú sì ń confirm pé wọ́n tó ń gún wọn lọ, wọ́n tó ń sá wọn láàké nínú mọ́tò lọ? Gbogbo òkú tí wọ́n gbé lọ, wọ́n gbọ́dọ̀ provide òkú. Tí wọ́n bá provide òkú yẹn, wàhálà ẹsẹ̀ bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni, because wọ́n ṣe autopsy fún ṣé lóòótọ́ ìní wọ́n tún sá wọn láàké lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn mọ́ wọn. Ẹ wá sọ fáráàlú, kẹ́ ẹ sọ fún ìjọba àpapọ̀, kẹ́ ẹ sọ fún ìjọba ìpínlẹ̀, kẹ́ ẹ sọ fáwọn ọba yìí pé tó òkú ìtì sọnù o, ẹ rókú mọ́, torí tẹ́ fi gbókú lọ náà nu. Olórí burúkú yín, ẹ rókú, ẹ rí Fúlàní ṣe lọ́sẹ̀, kẹ́ ẹ gbókú lọ kí wọ́n má rí tòkútòkú láàrin ìlú. Àlàyé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́, yín olórí burúkú gbogbo yìí. Fúlàní ń pa wá, kí àwọn ọmọ yìí ó ṣe ń tí ọ̀dà àkọ́kọ́. So ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè kó wọn.
Wọ́n ní wọ́n jí kòkó, wọ́n ṣe kòkó, wọ́n ṣe gbákẹsàwó kan. Ṣé ọ̀rọ̀ náà dandan tá a gbá Àmọ̀tẹ́kùn kalẹ̀ fún un? Kódà kó ṣe pé olè, kí iléeṣẹ́ ọlọ́pàá orí olè tí ó bá wà armed, kó níbọn lọ́wọ́, ọlọ́pàá ò ní yìnbọn. Tí wọ́n bá rí i pé criminal ńlá ni tó sì fẹ́ sá lọ, wọ́n ó fún bọn lẹ́sẹ̀ ni. Àsọpá àwọn ọlọ́pàá náà tó ń ṣe wèrè òsí o, ṣùgbọ́n òfin nu. Tọ́lọ́pàá bá rí pé minor case, àmẹ́yẹ ẹlòmíì tọ́lọ́pàá kàn rí pé ó fẹ́ sá lọ, ọlọ́pàá kàn mírí báyìí ni pé ah, eléyìí dẹ̀ ti waste life ẹ̀, tóun bá yìnbọn ní ìsìn ó ń sá lọ ni. Ọlọ́pàá kàn fílẹ̀ ni pé àrímújọ́ mi. Kì í ṣe pé ọlọ́pàá gọ̀. Kí sójà ó tó gbébọn kó tó yìn mọ́ èèyàn, sójà kó tó gbébọn kó tó yìn mọ́ èèyàn, láwọn pé tó gbé train to kill ni wọ́n. Ẹ̀síbẹ̀ náà ń kọ́ wọn èyí wà bí òpònú láwọn ológun pàdé wọ́n ń pa àwọn èèyàn wa káàkiri. Bí wàhálà bá dé, I see a lot of things tí èèbá ṣe pé ńgbà táwọn ọ̀gá tó bá jó lórí Àmọ̀tẹ́kùn bá dé, ṣé wọ́n máa ń wọgbó? Ìbí ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn Àmọ̀tẹ́kùn ti lọ ṣọdẹ táwọn Fúlàní kidnap Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n rán wọn ìbọn wàhálà wọn fi lọ ṣọdẹ. Kò sí tó burú o, ẹ má jà á sì gbọ́ o. Agbègbè bẹ́ẹ̀ wọ́n pín wọn sí, kò sí tó burú. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n tó bíi 10, tó ṣe pé ẹ̀pẹ́ kìí ṣe pé tí wọ́n bá tó bíi 10 ń bẹ́ẹ̀ náà, kìí ṣe pé àwọn kan wà wọ́n máa ń relieve ara wọn, kìí ṣe pé àwọn 10 náà ni wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ pé 24 hours wọn ò ní. Ó lè jẹ́ báyà àwọn mẹ́ta ni wọn ò sí lẹ́nu sẹ́ńgbà náà, wọ́n lè lo àǹfààní láti lọ ṣọdẹ. Kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ti lọ ṣọdẹ, wọ́n kàn kò sọ́wọ́ ọkọ̀ ìyá wọn ni wọ́n bá yìí wọ́n. Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀gá wọn nìbàdàn, àwọn wọn wá lọ gbà wọ́n lẹ̀. Ìjọba àwọn èèyàn ṣe pè mí pé ẹ̀fẹ̀ gbà bí àwọn ààrẹ ààrẹ lájà bá ṣe ẹ̀fẹ̀ gbà wá, ààrẹ òpìtàn wọ́n mọ̀ ti gbé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní mọ̀ ti gbé àwọn Àmọ̀tẹ́kùn múlẹ̀. Ẹ̀rí kọ́kọ́ pa mí lẹ́gbẹ̀ẹ́ wa gbà mí, èèmọ̀ gbọ̀rú eléyìí Fúlàní gbá Àmọ̀tẹ́kùn. Mo ní bò wọ́n lọ sọdẹ ni láìsẹ̀ wàá pe ọ̀gá àgbà nìbàdàn. Bí ẹsẹ̀ wọ́n sì ti dìde ìjọ náà bẹ́ẹ̀ ṣe lọ tí wọ́n ń bọ̀, wọn ò tún gbálé lọ, wọ́n tún lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ nípa tó fi fídíò míì hàn wá tí wọ́n tún lọ ṣiṣẹ́ míì. Àwọn tó Fúlàní tó gbé bí wọ́n ti gbé àwọn yẹn wọgbó, wọ́n tún gbà wọn náà padà. Kì í ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn yìí ṣiṣẹ́, àmọ́ àwọn kàńdá ń bẹ ń bẹ, pàápàá jùlọ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi respect wọn gan. Mo dẹ̀ gbé fún gómìnà Ṣèyí Mákindé nípa àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ra ọkọ̀ gan fún wọn, wọ́n sì fún wọn láwọn irinṣẹ́ gan. Ìpínlẹ̀ tó bá gba Àmọ̀tẹ́kùn tó pínlẹ̀ Ọ̀yọ́ kó jáde, tó sì ra irinṣẹ́ fún wọn tó ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rì mi tó ń bẹ gómìnà wa, bẹ́ẹ̀ ṣe ń fún gbogbo wọn lọ́kọ̀, ẹ máa fáwọn road safety, gbogbo local government, gbogbo táwọn road safety wà, ẹ máa bá wa fún wọn lọ́kọ̀ ńbẹ̀ náà. Ẹ máa bá wa fáwọn road safety náà lọ́kọ̀ ìjọba. Gbogbo road safety office tí ń bẹ káàkiri, wọn ò lọ́kọ̀, wọn ò lọ́kọ̀. Ẹ máa bá wa fún wọn. Abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Now, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọba ńlá ilẹ̀ Yorùbá, wọ́n ti kọ ìwé àfilédè press release wọn tá a rí. A sì ti sọ ìgbésẹ̀ tí wọ́n gbé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara. A ti sọ ìgbésẹ̀ wọn pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara. A tún fojú òpó lẹ̀. Àwa ń bẹ gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa gẹ́gẹ́ bí àbá àti ìmọ̀ràn tá a dá lánàá, àtòyìn bẹ́ẹ̀ ń sẹ́ pé ẹ jọ̀ọ́, àtòbẹ̀ yìí ni ẹ pé ìpàdé lọ́balọ́ba kó bẹ̀rẹ̀ láti local government. Ẹ kọ́kọ́ ṣe ti local government kọ̀ọ̀kan, ó ṣe ti local government. Tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin aṣojú tẹ́ wàá jọ ṣe ti state, ẹ̀yin aṣojú tẹ́ ẹ jọ ṣe ti state, ti state tẹ́ ẹ bá ṣe kan tó wá di pé bẹ́ẹ̀ láti yan àwọn aṣojú tá a ti jọ ṣe tilẹ̀ Yorùbá lápapọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, iṣẹ́ kan yìí, ilé ìgbìmọ̀ lọ́balọ́ba, ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa ṣàtúnṣe rẹ̀.
Àwọn bàbá wa lọ́balọ́ba ó wàá ṣèpàdé kọ́dún èyí tó parí. Afẹ́kẹ́ gbégbèsè kọ́mọ́dé gbàgbà tí wọ́n bá tó pa ọba o, lẹ́wàá máa pariwo àwọn ò ní bá yín dá sí i, kọ̀ọ̀kan wà láàmú wí, torí àìláṣọ lọ́rùn pàká ó ti tó àpérò gbogbo ọmọ eriwo. Ẹ̀yin bàbá wa, ẹ dìde sọ̀rọ̀ wa. Ìyà yìí pọ̀, ìyà yìí tó gẹ́, ìyà tí ń jẹ wáyé ti tó gẹ́ lọ́wọ́ àwọn Fúlàní agbébọn, ó ti tó gẹ́. Àfojú òpó lẹ̀ nǹkan ẹ̀rọ tẹ́ fi pè wá, +2348023687432 lẹ́ẹ̀ fi pè wá. Ẹ sì lè pè náà ní 08023687432 ló nǹkan ẹ̀rọ tẹ́ fi pè wá lórí ìṣẹ̀lẹ̀ báwọn Fúlàní ṣe ń pa wá, iná ìlà bá wa dá sí.
Gbé àwọn Èkìtì local government 432.
Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ẹ já pin òǹkà ẹ̀rọ yẹn síbẹ̀ fún wa, 08023687432 iná ní òǹkà ẹ̀rọ tẹ́ fi bá wa dá sí ètò ní àárọ̀ yìí. 08023687432 iná ní òǹkà ẹ̀rọ tẹ́ fi bá wa dá sí ètò. Iná ni a ti gbé sí ojú agbágbé wa, a gbé sójú agbágbé wa. Òǹkà ẹ̀rọ tá a fi bá wa dá sí ètò ní 08023687432 iná lè fi bá wa dá sí ètò. Kí la rí sí lẹ́tà tí ikú bàbá yèyé Aláàfin kọ àti àlàyé tá a ṣe lórí ìgbésẹ̀ tí wọ́n gbé pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kwara? Kí ni ìmọ̀ràn ti yín? Kí lè ròyìn? Kí ni ń ṣẹlẹ̀ lágbègbè yín? Òǹkẹ̀rẹ́ tẹ́ fi bá wa dá sétò náà ní 08023687432. Ẹ lè pè sórí WhatsApp, ẹ lè pè direct, èyí tó bá ti lọ́nu méjèèjì náà ni. Tó bá ti lọ́nu méjèèjì náà ni. Ẹ jẹ́ ká dá sétò, jẹ́ ká dá sétò, jẹ́ ká dá sétò. Tó ń lọ sáwọn èèyàn ń gbọ́ mi ṣá.
7432 náà la fi bá wa dá sí ètò.
Torí ńgbà míì kìíní yẹn máa ń slow bákan, máa ń slow bákan. Ó dà pé àwọn èèyàn ti ń pè o, àwọn èèyàn ti ń pè, kí àwọn èèyàn ti ń pè, àwọn èèyàn ń pè, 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 pè. Kí ló dé tí báwọn èèyàn ṣe ń pè ló ń padà? Ẹ bá mi dá ọmọ yẹn lóhùn, ẹ bá mi dá ọmọ yẹn lóhùn. 08023687432 náà la fi pè. Kò bá jẹ́ WhatsApp, kò bá jẹ́ direct call, 08023687432 ló ń kẹrọ tá a fi pè, tá a fi bá wa dá sí ètò. Náà ló ń kẹrọ tá a fi pè, tá a fi dá sí ètò. Mo rò pé ojú òpó yẹn ó ń ṣe bákan, bóyá ó ń ṣe bákan náà ni, torí àwọn tó ń pè ń rò pé wọ́n rí ààyè wọlé.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Prince Lati látẹ̀kọ̀.
Láti ìlú Èkó, Arómisá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́, bá wa dá sétò.
Ẹ jọ̀ọ́, ṣé governor wọn ní Kwara State yẹn, kí ló dé tí governor yẹn ń ṣe bẹ́ẹ̀ yẹn? As in, àwọn èèyàn allege ẹ̀ pé Fúlàní ni governor yẹn. Ṣé ìwà tó dẹ̀ ń báyìí sí?
Governor Kwara, Governor ìpínlẹ̀ Kwara yìí ṣe Fúlàní.
Àwọn èèyàn allege
Ẹ̀rọ kìí ṣe Fúlàní. Ẹ oríṣiríṣi làwọn èèyàn lè máa sọ, tó bá jòdòdó lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu tiwa.
Bẹ́ẹ̀ ni. So at least ó yẹ kó wá nǹkan ké sí ọ̀rọ̀ yìí láti jọ. Kò ń ṣe aláwọ̀kọ́ lè, kò ń ṣe lẹ́ẹ̀kejì. That same area, ó ti ń pọ̀ jù, àwọn èèyàn ti ń kú jù bẹ́ẹ̀ yẹn. Ẹ wo irú fídíò tẹ play ní àná yẹn tí obìnrin yẹn tó ní bí gbogbo ẹbí wọn ló ti pa, ọ̀rẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀, àbúrò ìyàwó àbúrò ọkọ ẹ̀. Can you imagine? Gbogbo bíi family ló ń pa. Gbogbo nǹkan báyìí, ìjọ wo ló fẹ́ dáwọ́ dúró nínú ìlú yìí báyìí, Ọlọ́run? But ah, a kí ikú bàbá yìí o fún lẹ́tà wọn, kọ́ gbégbèsè o, kọ́ jọ tó bá lè rí nǹkan bá wọn ṣe, tó bá lè pe gómìnà, kí gómìnà náà kó àìdí àkọ́jọ join àìdí àpapọ̀, kọ́ lè rí nǹkan ṣe sí kínní, kó lè wáwọ́ bọlẹ̀ o, kó ló má jẹ ká rírọ̀ ẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá o.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gbọ́. Ó kẹrọ tá a fi dá sí ètò náà ní 08023687432. Kò bá jẹ́ direct call, kò bá jẹ́ orí WhatsApp, òǹkẹ̀rọ tá a fi dá sí ètò náà nìyẹn. Bó jẹ́ direct call ní, bó jẹ́ orí WhatsApp ní, òǹkẹ̀rọ tá a ń lò náà nìyẹn, 08023687432.
Ẹ lè pè direct, o sì lè pè sórí WhatsApp. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ ti wọlé o. Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Olúbùnmi lórúkọ tèmi.
Tó láti bo lẹ ti ń pè o?
Ìlú Òṣogbo ni mo ti ń pè.
Ẹ bá wa dá sétò.
Ẹ àdúpẹ́, ààrẹ òpìtàn, ẹ kò ṣe ọpọlọ. Ọlọ́run á máa rìn lọ́wọ́.
Àṣẹ o.
Number one, àwa Yorùbá, àwa là ń sùn. Àwọn ará bí yóò sùn, wọn ò dákẹ́ ogun. Ogun tí wọ́n bá wa jà tipẹ́tipẹ́, ó bẹ̀rẹ̀ sí ń bá wa jà lọ. So àwọn bàbá wa nìkan kán dìde. Kọ́mọ̀ jẹ́ ká sùn. Mo ń kálukú ibi tá a fi ní ọba ni pé ọba kọ̀ọ̀kan yóò mọ mójútó agbègbè rẹ̀, yóò mọ defend agbègbè rẹ̀. Tó ẹjọ́ àwọn gómìnà fẹ́ràn rí yẹn, ọwọ́ wọn di gan, wọn ò lè ṣe nǹkan kan against the law, but àwọn Fúlàní, they are ready to go against the law. They are going against the law all their life. So ẹjọ́, mo rọ àwọn ọba ilẹ̀ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká má jà ìjà àgbà mọ́, ká fọwọ́sowọ́pọ̀ kán tó bá yẹ. Ẹ wo olú ìgbésẹ̀ tí bàbá wa Aláàfin gbé sí, ìgbésẹ̀ tó dáa ni, tó dáa gidi. Ẹ wá ìmájì káwọn èèyàn dídé nílẹ̀ Yorùbá bí ká lọ ran àwọn ará Kwara náà lọ́wọ́. Kò ní ìpọ́jú torí ẹ̀mí àìlọrin ò ní dá sí, torí tí àwọn èèyàn rẹ̀ ló ń pa àwọn èèyàn Yorùbá, kò ní dá sí ní ọmọ ọjọ́ mi.
Ẹ ṣé gan ni.
Mo bẹ sọ̀rọ̀ ẹ sí gan ọ̀rọ̀ àwọn.
Ẹ̀já tó fẹ́ lómìnira láǹfààní. Ẹ ti wọlé o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọmọdọlá kọ́ ló sọ̀rọ̀ láti Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbésẹ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ìgbésẹ̀ tán gbé, ìgbésẹ̀ gidi ni. Ọlọ́run jẹ́ kí kárí wọn pẹ́.
Àṣẹ.
Tẹ́rí ní Kwara State, especially Ìlọrin, mi ìfẹ́ gbọ́ pé àwọn ẹ̀yìn Yorùbá ló ní Ìlọrin. Torí rẹ̀ ní gómìnà Abdulrahman AbdulRazaq yóò fi gba àwọn Àmọ̀tẹ́kùn láàyè láti lọ sí Kwara State.
Àwa náà mọ̀.
Ìtọ́ yẹ kí wọ́n ṣe gangan sí pé gbogbo ọba ilẹ̀ Yorùbá ó gbọ́ nígbà kan, mo máa ń fọ́lọ́ yín dáadáa, tó jẹ́ pé mo gbọ́ ìtàn kan tẹ́ sọ tẹ́ ní bàbá wa, bàbá yẹyẹ Aláàfin Adéyẹmí, wọ́n lọ sí ọ̀dà, wọ́n lọ sí Jẹ́bà, wọ́n gba Ìlọrin kọjá, wọ́n dẹ̀ lọ sí ọ̀dọ̀ bàbá Emir of Ìlọrin tí bàbá sọ pé bọ́nà tí bọ̀ tẹ́ sọ pé wọ́n sọ pé àwọn rìn nínú ilẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìyí tó lè fà á, ìyí tó lè jẹ́ kí gbogbo rẹ̀ ó ṣe ní ìsinmi pé tí ìbá ẹ̀ tí àwọn Yorùbá tí mo bá jẹ́ kán mọ̀ yìí pé Ìlọrin o, ara ilẹ̀ Yorùbá ni, ìní wọ́n lè fi lọ sí ibẹ̀ yẹn. Ìní wọ́n lè gbogbo èèyàn ló sì ti ojú everybody ti clear pé Ìlọrin ara ilẹ̀ Yorùbá. Tó yìí mo gbé ní Ìlọrin dáadáa, gbogbo lẹ́yìn Ìlọrin nìkan, ìlú tó tún padà wé láwà níbẹ̀ kò pọ̀. Alábẹ́sà náà fà wá ẹ̀rẹ́lé àwọn ìlú pọ̀ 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 tó jẹ́ pé wọ́n wà láọ́dà Ìlọrin tó jẹ́ pé adénádé fèsì láwàní. Wọ́n sì tí ń sọ ní gbogbo ìlú pátápátá Yorùbá ni. Kí wàá lóde tó máa kílèmù pé àwọn èsè Yorùbá? Tí wọ́n bá mọ̀ pé àwọn èsè Yorùbá, kán fi èdè Yorùbá lọ́rùn sílẹ̀, kán máa sọ Fúlàní, kán máa sọ Yorùbá mọ́. Lẹ́yìn pé kí gómìnà Abdulrahman AbdulRazaq kó sowọ́pọ̀ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, kán sì ṣe kíni, kán sì jagun lájà ìfúnmi láti sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni o. Nǹkan ló tá a fi pè tá a fi dá sétò náà ni +2348023687432. Iná la fi dá sí ètò. Nǹkan ẹ̀rọ tí à ń lò tá a fi dá sí ètò nu. Ojúṣe gbogbo wa ni o. Ẹ jẹ́ ká sọ sí ẹ, ìmọ̀ràn yín ni, àbá tí yín ni o. Ẹni tí ń pè wá tipẹ́. Ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àdìgún lorúkọ tèmi o, àti South Africa láti ń pè sà.
Ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò, ẹ kú kó má bàjẹ́.
Àṣẹ o.
Àwọn Elédùmarè àtàwọn alálẹ̀ náà bá tó ti náà ṣe o.
Àṣẹ o.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó lágbára o. Kọ́lọ́run ṣàánú ìran Yorùbá ni. A dẹ̀ dúpẹ́ fún kábíyèsí Aláàfin pé bàbá tiẹ̀ wọ́n tiẹ̀ jáde, wọ́n sọ̀rọ̀. Ó fi hàn bí ó ṣe yẹ kí àwọn ọba wa, bó ṣe yẹ kí wọ́n máa ṣe, tí ó dẹ̀ jẹ́.
Tí network ni. Network yẹn ni. Àmọ́ tó mú network wá tí máa ń rí connect báyìí.
Hello.
A ti ń gbọ́ yín padà, a ti ń gbọ́ yín padà.
Ok, tó jẹ́ pé Àti máa fi ọ̀pọ̀lọpọ̀ gbà rírù wà bẹ́ẹ̀ lára wọn. Ó wá ń jẹ́ kí àwọn àtàwájọ́ ọmọ kékeré báyìí, wọ́n jẹ́ ká máa béèrè question lọ́wọ́ ara wa pé kí wá ní àǹfààní àti ìwúlò orí àpèrè táwọn bàbá wa jókòó sí. Torí gbogbo nǹkan tẹ́ ti sọ fún wa àti gbogbo nǹkan táwọn náà ti rí táwọn bàbá, àwọn bàbá tó ti lọ ṣe lẹ̀, wọ́n jà fún ìran yìí ni. Wọ́n dáàbò bo ìran yìí ni. Làwa tí a wà lẹ́yìn la fi ń jẹ́ orúkọ wọn, la fi ń gbé àṣà wọn là ń lò, gbogbo nǹkan tí wọ́n ṣe lẹ̀, òun là ń jẹ, òun là ń jẹ̀gbádùn ẹ̀. Ó ṣe wá jẹ́ pé àwọn ọba wa tí wọ́n wà lórí àpèrè nísìn kò gba ẹnu tèmi bí ọmọdé, ṣùgbọ́n iṣẹ́ kan ló gbé wọn dé orí àpèrè tó yẹ kí wọ́n lọ ṣe, kí wọ́n máa jẹ́ fún ìran Yorùbá. Kò ń ṣe pé ó yà wá kọ́ ló yẹ ká máa bẹ̀ wọ́n pé "À, ẹ gbà wá, wọ́n pa wá." Ojúṣe wọn ni láti dáàbò bò wá. Ohun tí wọ́n jọba lé lórí nìyẹn. Ohun tí gbogbo nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n ń gbà, gbogbo àjẹmọ́nú tí wọ́n ń jẹ, orí pé wọ́n dáàbò bò wá ni wọ́n gbà lé lórí o. So tí àsìkò tí ó bá wá di pé ó yẹ kí wọ́n dáàbò bò wá, a kò ṣe yẹ kó dìgbà tá a bá ṣe ń pariwo, tá a bá ṣe ń dìde káàkiri, àbí tá a bá ṣe ń pè wọ́n lórúkọ, wọ́n ṣe tó máa ṣe ojúṣe tó yẹ kí wọ́n ṣe. A ti gbà pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ti ṣe bó ṣe ṣe ní ayé ọjọ́ òun, àwọn nǹkan tí ò dẹ̀ yẹ kó bọ́ sí ọwọ́ aráàta, àbóyá torí ìfẹ́ ni o, bóyá torí nǹkan kan ni, àbí báwọn bàbá náà ṣe ròǹgbà náà, ibi tó ká wọn mọ́, wọ́n ṣe bí wọ́n ṣe lè ṣe é. Ṣùgbọ́n a ti dé, a ti wà níbi tí ó yẹ ká wà nísìnyí. Ọlọ́run ti ṣe adé Aláàfin, Ọlọ́run ti ṣe aláwọn ọba ńlá, àwọn ọba ńlá, àwọn ọba ńlá. Kí ló fà á táwọn ọba wo lè ní rẹ̀ pọ̀? Ìgbà táwọn ọba wo bá lè darí ara wọn, báwo ni wọ́n ṣe fẹ́ darí ìran tí wọ́n jẹ ọba lé lórí?
Ẹ ṣé gan.
Ìgbà tí ẹnu àwọn ọba wo bá kò, báwo ni wọ́n ṣe fẹ́ tọ́ àwa tí a wà lábẹ́ wọn kẹ́nu wá lè kò? Gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí àwọn bàbá wa yìí gbé ní, àṣà wa ti parun, ìṣe wa ti parun. Orí gbogbo nǹkan yìí náà lè dẹ̀ jẹ́ ọba lé lórí. Ẹ̀ẹ́dẹ̀ máa ṣètò bí gbogbo ẹ ṣe máa padà. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n ti padà bẹ̀rẹ̀ sí gbé àwọn òòṣà wa jáde. Gbogbo ìlú ló ń gbé òòṣà jáde, àwa pa gbogbo ẹ̀ tì. A ti bẹ̀rẹ̀ sí gbé jáde nísìsiyìí, kí gbogbo wa náà gbé kinní yìí lárugẹ, kí wọ́n jẹ́ ká mọ ìwúlò ihun tí wọ́n jẹ ọba lé lórí. Wọ́n ti fìyà jẹ wá jù. Wọ́n ti kọ́kọ́ kó wọ́n rè wá bí ẹrú, wọ́n rè wá bí ẹrú fáwọn tó fẹ́ máa lò wá. Àti wọ́n ń béèrè lọ́wọ́ wọn ní ìsìn pé a fẹ́ ṣerú mọ́, kí wọ́n dìde, káwọn náà dìde. Gbogbo àwọn ọba náà tó bá dẹ̀ jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú kó bàjẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá. Táwọn náà tètè máa
Ẹ ṣé gan ni, ẹ já sí kákàkà, ẹ ṣé pọ̀.
Ẹ̀hẹ́n, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa, kí wọ́n bá a dáàbò bò, kí wọ́n bá a dáàbò gbogbo nǹkan.
Ẹ ṣé, ẹ ṣé pọ̀. Òǹkà ẹ̀rọ tá a fi pè náà ni tá a fi ń sílẹ̀ fún náà ni 08023687432. Àwọn nǹkan tá à ń gbéyẹ̀wò náà ni ọ̀nà àbáyọ sí ìṣòro tí ń kojú ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí. Bákan náà ni lórí àrí ìgbésẹ̀ tí ikú bàbá yèyé Aláàfin gbé lórí bí wọ́n ṣe pe gómìnà Abdulrasaq Abdulrahman ti ìpínlẹ̀ Kwara pẹ̀tọ́ tí apá rẹ̀ ò bá ká kinní o, ṣé ká fi Àmọ̀tẹ́kùn ní láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ràn ọ́ lọ́wọ́, ká sì fi àwọn OPC ràn ọ́ lọ́wọ́ láti wá lé àwọn ọ̀daràn tí ń pa àwọn ọmọ wa, tí sì ń pa àwọn ọmọ tiẹ̀, torí pé orí wọn náà lọ jẹ gómìnà lé lórí. Léyìí tó ṣe wípé gómìnà Abdulrasaq Abdulrahman ní àwọn ti gbégbèsè o, àwọn ti lọ sí Òdògbó pé kí wọ́n fún àwọn ní ọmọ ogun, wọ́n fún àwọn lọ́mọ ogun. Ṣùgbọ́n tá a máa fojú sọ́nà sí ni pé sáwọn ọmọ ogun tí wọ́n kó lọ sáwọn Yorùbá, ṣé èsì àwọn tí wọ́n sọ pé wọn ò ti fún àwọn ní ọ́dà káwọn òyìnbọn máwọn ọ̀daràn tí ń pa aráàlú. Torí ìdí èyí, wèrè la fi ń wo wèrè ìní ní àsìkò yìí. Òkè ẹ̀rọ tá a fi bá wa dá sí ètò yìí náà ní 08023687432. Iná ìlò òkè ẹ̀rọ tá à ń lò, 0802323687432. Iná ìlò òkè ẹ̀rọ tá à ń lò tẹ́ fi dá sétò, 080. Ẹnu wa ń yá ọ̀dẹ̀ ìjà pèlè kọ̀ọ̀kan, 08023687432. Iná ní òkè ẹ̀rọ tá à ń lò tẹ́ fi bá wa dá sí ètò lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń wáyé káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá lásìkò yìí. Tó wá kàn wá tó sì kà wá láyà jù ní tó ń wáyé nílẹ̀ ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara.
Níbi tó ṣe pé àríwá àárín gbùngbùn òkè ọya ni wọ́n pín àwọn èèyàn wa tí ń bẹ ń bẹ̀ mọ́ pọ̀, tí wọ́n sì ń pa wọ́n lọ, tí wọ́n ń lé wọn kúrò nílùú. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti tú táwa náà rí torí nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ ń bẹ̀ náà ni eléyìí tó ṣe wípé ó ń kà wá láyà. Ẹ jẹ́ á tún gbé ìpè pè míì ti wọlé, ẹ jẹ́ á gbé pè.
Ṣe rí, inú mi dùn pẹ̀lú nǹkan tó fi tẹ̀ ṣẹlẹ̀ ní ìsìn àìsàn mọ̀ pé Yorùbá làwọn ebi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń gba Buhari wà bẹ́ẹ̀, arúgbó máa pa ni pé nọ́ọ̀sì làwọn àwọn ẹ̀sìn Yorùbá.
Ẹ jẹ́ ẹ má tí lọ jìnnà, ẹ má lọ jìnnà lórí ìrìn. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣe lọ́pọ̀lọpọ̀ ẹ má máa gbé ntí ẹ bá mọ̀ àbí tẹ́ ẹ bá ṣèwádìí. Ọ̀tọ̀ ní Ìlọrin, ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara, ọ̀tọ̀ ní ilẹ̀ Ìgbómìnà, ọ̀tọ̀ ní ilẹ̀ Èkìtì tí ń bẹ níbẹ̀, ọ̀tọ̀ ní àwọn Ìrèsé tí wọ́n ń bẹ níbẹ̀. Gbogbo àwọn ibi tí wọ́n ti ń pa àwọn èèyàn, wọn ò sọ pé àwọn èsè Yorùbá o. Wọn ò láwọn èsè Yorùbá láti ilẹ̀ o. Ìgbómìnà sọ fún yín pé àwọn èsè Yorùbá, adé ni wọ́n ń dé o. Àwọn Ìrèsé Ìgbàjà, wọn ò láwọn èsè Yorùbá, adé ni wọ́n ń dé o. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So ẹ wá wo ibi tí wọ́n ti lọ pa àwọn èèyàn yẹn. Ó ní ìkan méjì lèmi rò pé wọ́n tájẹ̀tì mẹ́ẹ̀. Àkọ́kọ́, bóyá àlùmọ́ọ́nì kan ló fẹ́ wà lọ́fẹ́ níbẹ̀.
Ìyọ̀n bó ṣe rí nù.
Bóyá wọ́n fẹ́ gbàbẹ̀ fáwọn Fúlàní kan kó wá bẹ̀.
Ó tó rí bẹ́ẹ̀.
Nǹkan méjèèjì ló fẹ́ ṣẹlẹ̀. So nígbà tí gómìnà wa ń wò lọ tó fi pa àwọn èèyàn tó bá yẹn nísìnyí, tí bá ṣe pé ọpẹ́lọpẹ́ kábíyèsí ikú àbáyé yìí tí wọ́n kọ lẹ́tà yẹn táwọn sì ń tẹ́, wọ́n máa parí ìkan yẹn síbẹ̀ ni. Wọ́n máa àwọn tó pa yẹn, wọ́n pa wọ́n gbé nìyẹn. Tó ń gbàdúrà bá wá dìde ká máa jẹ lọ báyẹn, ìgbà wọn náà ní bọ́ sílùú mi dẹ́ẹ̀dẹ́ ẹrú gbọ́ ìtàn tó tẹ̀lé láti mọ́ wọlé sílẹ̀ Yorùbá nìyẹn. Tó máa parí bẹ̀rẹ̀, wọ́n ti kọ́ ìsìnkú mi.
Ṣé wọn ò ti wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀?
Wọ́n bọ̀ nìyẹn. So àti bàbá Aláàfin tí wọ́n kúṣẹ́, wọ́n kúṣẹ́ gan, ọlọ́mọ fún wọn ṣe. So gbogbo bẹ̀yẹn, ọ̀dà àwọn náà lọ wà tó ká ṣiṣẹ́ lé lórí. Yorùbá ló ní bẹ̀yẹn, Yorùbá ló ní bẹ̀yẹn, kọ́mọ̀jẹ̀ dúró ẹ̀ tẹ́lẹ̀ mọ́.
Ẹ ṣé.
Ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé gan ni. Now, sẹ́lómi tó ti wà lójú òpó ni ẹ̀já sẹ́lómi ti wà lójú òpó. Àwa tá a bá ń pè ẹ̀hún kẹrọ tẹ́ fi pè náà ní 08023687432. Ẹ lè pè direct o, ẹ sì lè pè sórí WhatsApp. Ètò bá rọ̀ yín lọ́rùn náà ni. Ẹ lè pè direct, ẹ lè pè sórí WhatsApp. Ẹ tó pè tán báyìí, wọ́n wà nílẹ̀ Yorùbá o. Ìbá ti sọ gbogbo ọṣẹ́ tẹ́ ń ṣe káàkiri Òkè Ògùn mọ́ ilẹ̀ Ìbàràpá, kódà ní orílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Èkìtì ni, nípínlẹ̀ Oǹdó ni, tó ìwọ ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ọṣẹ́ náà láti sọ, gbogbo ọṣẹ́ náà láti sọ. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Òǹkà ẹ̀rọ tá a fi pè tá a fi dá sí ètò iná ní 08023687432. Iná la fi dá sí ètò, 08023687432. Iná ní òǹkà ẹ̀rọ tá a fi dá sí ètò. Rò pé báwọn èèyàn ṣe ń pè ló ń já, èrò pọ̀ lórí ìpè ń já ìpè. Báwọn èèyàn ṣe ń pè iná ni ó ń já ìpè, ń já pè ní ẹ̀ ní bínú ni. Àwọn tá a bá lè rí dọ́gbọ́n gbé wọlé padà, ìpè kan ti wọlé. Ẹ kú dédé àsìkò, ẹ ti wọlé o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, bá wa gbóhùn sókè àbí kẹ́ ẹ yín ẹ̀rọ tẹ́ fi ń bá wa sọ̀ sókè ká lè gbọ́ yín.
Orúkọ mi ni Àríyáwó Àjàó ní Ṣakí.
Láti Ṣakí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sétò.
Kọ́lọ́wọ́n sáfà ní wà lórí àwọn Fúlàní. Kọ́lọ́wọ́n ní wà lọ́wọ́.
Àṣẹ o.
Àwọn ọba wa, àwọn náà wọ́n tà wá lọ́pọ̀.
Àwa náà mọ̀.
Àti ibi tọ́ba kẹ́dì sọ fáwọn tó tí ìjà Fúlàní àti Yorùbá papọ̀. Wọ́n sọ fún wọn pé tó ẹbẹ̀ bá wọn bẹ̀ ni lórí fún wọn fún wọn lù.
Ẹbẹ bá wọn bẹ̀, ẹbẹ bá Fúlàní bẹ̀ ní nílẹ̀ Yorùbá. Ó mọ̀ ga o.
Ṣàánú wa ń bẹ̀ ni.
Gbogbo ẹ̀ là ń gbọ́, à ń rí.
Kọ́lọ́wọ́n ní wà lọ́wọ́.
Àṣẹ o.
Kọ́lọ́wọ́n ṣàánú yìí.
Ẹ̀ṣẹ̀.
Ọ̀rọ̀ ìjà Fúlàní ètò jẹ́ ẹ̀sìn o.
Jẹ̀sìn kọ́.
Ètò jẹ́ ẹ̀sìn o. Kọ́lọ́wọ́n ṣàánú wa ń bẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni yín àbí kírísítẹ̀n àbí olórìṣà?
Mùsùlùmí ni, á ní ìyá olóko mi.
Ṣé ẹ lè dúró ní tẹ́ ẹ bá pàdé Fúlàní, bó lẹ́sẹ̀ ṣe lójúgbó ẹ̀ ní kàn dànù?
Fúlàní, àti kájú abẹ́rù Fúlàní, àti fún máa ṣe gidi wọn náà pé làkàtà là ń kú lọ. Ọba jẹ́ bẹ̀rẹ̀ ṣe kájọ́ lọ gbé làkàtà jáde. Àwọn àti báyà ti kalẹ̀ ńlẹ́ lórí Fúlàní. Ọlọ́run ṣàánú wa ń bẹ̀ ni.
Àṣẹ o.
Ìdá méjì Ìlọrin Fúlàní lọ́pọ̀ ń bẹ. Tí ọlọ́pàá wọn ò ní gbà fún àìmẹ̀ wọn lọ.
Àwọn Àmọ̀tẹ́kùn àárẹ̀ wọn lọ kọ́lọ́wọ́ ṣàánú wa bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Wọ́n á ta ìfún kẹ̀kẹ́ kalẹ̀. Ẹ dákun, ẹ bá mi ní tani ń gbé adé fún ọba Aláàfin Ọ̀yọ́. Àjìyànlé lérí ni ẹ dákẹ́ bá ẹ̀sìn rẹ̀.
Ok, ó yé mi. Ẹ ti ń gbé ayé àmọ́ tó dé tó jòkó tó ṣe ilé tá a tiẹ̀ nílò apẹ́tì tẹ́lẹ̀ ni yóò ti já wa dànù tí kàn rí connect lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ òkèrè tá a fi pè náà ní 08023687432 iná lẹ́ á fi pè. Òkèrè tá a ń lò tá a fi pè náà ní 08023687432. Òkèrè náà ń pè wá ẹ̀já ẹ bá ṣe ń pè wá, àwọn tá a bá lè gbé wọlé padà, á máa gbìyànjú láti gbé wọn wọlé, torí àmọ́ bó ṣe jẹ́ ní òní tó ṣe yí pé ó òkè ẹ̀rọ báwọn yẹn ṣe ń pè, ó ń já wọnú ara wọn púpọ̀. À ń rí táwọn yẹn fẹ́ wọlé tí wọn ò ráyè wọlé. Ẹjá wò bóyá lè gbélé wọlé. Gbogbo ẹ̀ ó ń já wọnú ara wọn púpọ̀ ní láàárọ̀ yìí. Ẹ̀ ní bínú ni ó wà bẹ́ẹ̀ ni. A rí i pé wọn ò fẹ́ kárí ètò sí lánàá lónìí gan náà, bí flagging ni o, bí network ni o, bí Starlink náà ló náà tó ń yọ wọ́kọ́wọ́ ni o. Ká má gbàgbé, kìí ṣe ikú bàbá yèyé Aláàfin nìkan ni àwọn ọba tá a ní káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọba yòókù náà ká dìde, ká ṣiṣẹ́ lórí ìrẹ́pọ̀ àti ìgbọ́n ìyànà lára aráàlú ní tààràtààrà. Ẹlòmíì ti wà lójú òpó. Orúkọ yìí àti ibi tẹ́ ẹ ti ń pẹ̀ ti wọlé o.
Abíọ́lá lórúkọ mi láti Dubai.
Láti Dubai, ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò.
Ètò ni.
Ẹ kú ètò. Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ o.
Ètò tọ́lọ́run yọ́nú sí òní owó ètò báyìí tínú Ọlọ́run máa ń dùn sí. Pé tí nǹkan bá ń ṣe ọmọ ìyá rẹ̀, tó o bá lè dìde láti sọ òótọ́ ọ̀rọ̀. Pé bí nǹkan ṣe rí yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Irú ètò tọ́lọ́run yọ́nú sí nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé yìí, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn wa kọ̀ọ̀kan náà lórí rédíò ní níbi agbègbè káàkiri ni wọ́n bá ń gbé ni ìbá títí le tó gbogbo ilé. Tó bá jẹ́ bí bàbá wa Ọwọ́ Adé bí wọ́n ṣe dìde, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọba wa yòókù náà ní gbogbo wọn dìde ni ìbá títí le tó gbogbo ilé náà. Bọ̀ torí pé à ń fún wọn ní chance, à ń gbà wọ́n láàyè, ó ní wọ́n ṣe ń penetrate, tí wọ́n ń wọ àárín wa, tí wọ́n ń wọ ilé wa, tí wọ́n ń wọ gbogbo agbègbè wa káàkiri lójoojúmọ́ ní gbogbo ìgbà. But fún délé bí bàbá wa ṣe ṣe yẹn, in fact, mo really appreciate o. Ká dúpẹ́ lórí o bàbá, ikú bàbá yèyé.
Àṣẹ o.
Ẹ̀mí ọlọ́gùn o.
Àṣẹ o.
So ẹ túbọ̀ mọ bá wa ṣe iṣẹ́ takuntakun. Tá a bá ti ń rí àwọn bàbá wa tí wọ́n bá ti ń dìde báyìí, orí tiwa náà máa wú, inú wa máa dùn pé wọn ò fi wá sílẹ̀. But nígbà tí ó bá sí pé bóyá àwọn èèyàn bá dìde, ta ni wọ́n fẹ́ kó sọ? Tí ẹ bá ṣe mélòó ni tí àwọn èèyàn mọ̀, mélòó ni wọ́n fẹ́ sọ táwọn èèyàn máa gbọ́ wọn?
Bẹ́ẹ̀ ni.
Bí ẹ bá ṣe pé bí táwọn bàbá bá dìde bí eléyìí, tí bàgà ní náà táwọn náà bá dìde, tí wọ́n bá dìde, tí wọ́n bá sọ pé kíni kò sí gbogbo ohun tí ò tó bẹ̀rù lé lórí, òun là ń bẹ̀rù lé lórí tí dẹ́ àwọn èèyàn ń sọ pọ̀pọ̀pọ̀pọ̀ sókùn tí máa jà wá báyìí. Afogun ebi àfi jara wa, afogun gbogbo nǹkan la fi ń jara wa. Gbogbo àwọn àlùmọ́nì táwọn bàbá bàbá wa fi sílẹ̀, ó ti ń lọ mọ́ wa lọ́wọ́. Sáwa ti fogun jara wa. Gbogbo nǹkan tó jẹ́ pé ti gbogbo nǹkan tí wọ́n fi lẹ̀ fún wa, wọ́n ń gbà lọ́wọ́ wa lójú ayé wa ní ti ń gbà, kì í ṣe pé bóyá lẹ́yìn wa. Wọ́n ń lé wa kó lórí ilẹ̀ wa, wọ́n ń lé wa kó níbi tí níbi wọ́n bí ẹ mọ́, níbi wọ́n bí ọ sí, wọ́n lé ọ kúrò ńbẹ̀. Ọwọ́ sọ pé ogun ò jà ọ́. Ẹ ṣé o bàbá, ẹ wo Ọlọ́run ní pín pa o. Ẹ túbọ̀ máa bá wa tẹnu mọ́ fún wọn o. Tàbá láwọn èèyàn bíi mélòó bíi mélòó bíi mélòó tí a máa ń support tí táwọn náà ń gbé ẹ ṣe ń gbé yìí ni. Gbogbo kìíní yìí ìbá títí le tó bí eléyìí tó ojú Ọlọ́run ní pín pa o.
Àṣẹ. Ẹ ṣé gan ni.
Adúpẹ́ o.
Ẹ ṣé pọ̀.
I really appreciate o.
Ẹ ṣé pọ̀.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, kò ní tú o.
Àṣẹ o. Ẹ ti wọlé o. Ẹ bá ṣe tán, ẹ jọ̀ọ́, ẹ wá tá a bá pẹja máa kó níbi tá a fi ń gbọ́ wa. Etí ò gbéjì, etí ò gbéjì, etí ò gbéjì. Tá a bá ti fẹ́ pè wọlé, ẹjá kò níbi tá a fi ń gbọ́ wa ká bàa lè rí wa gbọ́ dáadáa. Hello. Ẹ kú ojú. Láti bọ̀lẹ̀ tí ń bá wa sọ̀rọ̀.
Ọmọọba Afọlábí Adérẹ̀mí Paul Láti ìlú Portugal.
Tó, ẹ bá wa dá sétò.
Kí Ọlọ́run kó ṣàánú wa lọ́wọ́ gbogbo tó ń ṣẹlẹ̀.
Àṣẹ o.
Inú wa dẹ̀ dùn púpọ̀ fún ìgbésẹ̀ tí bàbá wa, ikú bàbá yèyé Akínyìnṣà Àkànní. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ìgbìyànjú wa. Ogun Fúlàní yóò ní kó wa.
Àṣẹ o.
Ní túlù wa.
Àṣẹ o.
Inú wa adẹ tọrọ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó túnbọ̀ máa dáàbò bo àwọn èèyàn wa ní orúkún mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Àní ríru eléyìí mọ́ o.
Àṣẹ o. Ẹ ṣé, ẹ ṣé gidi gan ni. Ẹ ṣé pọ̀. Àwọn bàbá wa ṣe ní, wọ́n ṣe ní ṣókí. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé náà láti sọ fún wa yẹn. Ẹnìkan ti wà lójú òpó, mò ń bọ̀, kí ló dé? Ẹ ti wọlé o. Ẹni yìí ń pè, wọn ò sì kú òǹbí ẹni tí wọ́n ti ń pariwo. Ó ti dẹ̀ kejì tá a gbé wọn wọlé, tó ṣe pé ariwo ni wọ́n ń pa níbi tí wọ́n wà. Ó ti dẹ̀ kejì tí a gbé wọn wọlé.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi Tómísí Àkàndé láti Ogun State.
Ìlú wo lógùn State?
Láti Ọ̀tà.
Ọ̀tà. Ẹ bá wa dá sétò, bàbá wa ọlọ́tà ńkọ́ o.
Ayọ̀ ayọ̀ àtàlàfíà àbáwá o.
Ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan.
Ọlọ́run àtúbọ̀ máa fún iṣẹ́ sà.
Àṣẹ o.
Àwa fẹ́ kí yín ni pé ẹ kúṣẹ́ takuntakun because mo máa ń sọ máa ń gbọ́ prógámù yín gbogbo gbà. Mo dẹ̀ máa ń rẹ́kọ̀ọ́ kọ́ ọmọ Ìbàdàn lèmi náà. Ìbọn ọ̀tà lèmi ń gbé, ìbọn mo máa ń kẹ́kọ̀ọ́ dáadáa nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Ẹ ṣé gan.
Ìyẹ̀pọ̀ tẹ̀ ń wá kó wà.
A tún kíní Olúbàdàn ṣe o ní on the 7, ọba orin Saheed Òṣùpá ti dé o.
Kò sí wàhálà sà. Ọlọ́run afárá ló yẹ̀kọ́ láti wá. Tàbá ìdí wá síbàdàn àwa náà máa dọ́dọ̀ ìgbà máa ń gbádùn yín.
Ẹ ṣé.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe sà.
Àṣẹ o.
Ẹ̀ túbọ̀ máa tẹ̀síwájú, ọgbọ́n máa tó yé tẹ́ máa fi kó wa jẹ pé Ọlọ́run á fún yín.
Àṣẹ o.
Because ẹni tó bá mọ rírì iṣẹ́ yín, iṣẹ́ takuntakun lẹ́ ṣe láàrin wa because ẹ̀ ń jẹ́ ká mọ tí a mọ̀ tó yẹ ká ti mọ̀ tá a mọ̀, ẹ̀ ń jẹ́ kó yé gbogbo wa. Bọ́ láṣẹ Ọlọ́run, ipò tó nìkan yín, ìmọ̀ tó ní ìjọ lórí yín.
Àṣẹ o.
Láṣẹ Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ ṣé gan, ilẹ̀ Yorùbá náà á tó á dẹ̀ wá sí á yọrí sí dáadáa sà. Ẹ ṣé gan sà, ẹ kú ètò sà, Ọlọ́run máa fún yín ṣe sà.
Ẹ ṣé gan ni. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé, December 28 iná ló ti ń kù dẹ̀dẹ̀, iná ni àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá tá a fẹ́ ṣe. Oníbejì ni o, ìtàn wáyé, ọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọba wa náà ni wọ́n péjú tí wọ́n pèsè síbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lára àwọn gbọ̀ngàn ńlá tó tóbi nílẹ̀ Ìbàdàn náà ni a fẹ́ lò. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí ojúṣe gbogbo wa náà ní já dá sí pàtàkì ìtawá Yorùbá tá a ṣe lọ́dún tó lọ, èyí náà la fi ṣe alátìlẹyìn. Àyájọ́ ọdún 15 kìí ṣe ètò à ń mú aṣọ, à ń mú fìlà kọ ní tó ń ṣe wá kọ́ yìí, kìí ṣe ètò tá à ń ṣe pé àkàrà láàfin wọlé kọ́ o. Ètò tó wà fún gbogbo wa ni o. Ìdí nìyí tó ṣe wípé láfi táwa bá fẹ́ ṣètò àpilẹ̀ lọ́ra sọ pé aṣọ tá a bá tà la fẹ́ fi rówó ṣe ètò. Ètò gbogbo ọmọ Yorùbá ni. Táwọn ọmọ Yorùbá ó sì wọlé, ààbò tó péye bí tá a sì ṣe tọdún tó lọ, iná ni ó tún wà fún eléyìí náà. GTB Bank wa náà tá a lò lọ́tọ́ lọ náà là ń lò. GTB Bank wa náà là ń lò àti ìyípadà. Tá a bá yípadà á jẹ́ ká gbọ́. Iná ní 0725943605. Laji Abbas náà láàrin lórí ẹ̀ lórí GTB Bank náà ní 0725943605. Laji Abbas náà láàrin lórí ẹ̀. Gbogbo àná la mọ̀ táwa bá fẹ́ ṣe nǹkan, àwa tá a jó lólùfẹ́ náà la máa ń pè. Yálà lórí ètò ni o, lórí WhatsApp ni o, àwa náà la máa ń pè torí pé ètò wa ni. Àfẹ́ ń tà ń ṣe ìtàn Yorùbá káwọn kan ajá kẹ̀ mọ́ wa lọ́wọ́. Ìdí náà tó gbé tá a bá ń ṣe, àwa la máa ń pè. Gbogbo àwa tá a ṣàdéhùn, àrèpò ti ń sún mọ́ bí oṣù 2 náà ló kù báyìí. Ojúṣe gbogbo wa ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tá a bá fẹ́ dá sí ètò tá a fẹ́ ṣe ní December 28, ọba orin Òṣùpá ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní December 28, 0725943605, GTB Bank.